Second leg.
Ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọlé sí i, ṣé ẹ̀ tí ì ra ni?
Do it very well.
Ẹ̀.
Stand straight, Samantha.
Ìranù. Òṣì ara tán lára yìí.
Kick. Stand straight, Samantha.
Ṣùgbọ́n ìranù yẹn gan-an ló wọ́n ṣe, àbí mo ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Màá dá ẹ padà sọ́dọ̀ bàbá àgbà ní Kogi, ẹjọ́ lọ máa kópa lọ.
Don't jump.
Wo bó ṣe kún ojú. Mi ò kúnjú. Ó ṣe kí ni? Dìde, dìde bọ́ síbí. Dìde, dìde bọ́ síbí báyìí.
And don't bend down. Stand straight. Lift your leg. Lift it up. The other leg.
Mínísíkẹ̀tì mi kọ́ ló wọ̀ yìí.
Do it very well.
Ó ti kú lẹ́nu.
The other leg.
Ṣé nígbà tí bá fi bíléèdì ya ẹni ara tán, màá wá fi àjọsìn, màá fi halẹ̀ ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní bọ̀.
1, 2, kick. Punch. 1, 2, kick.
Bẹ̀rẹ̀ sí ní máa bọ̀.
Punch. 1, 2.
Tí bá kú ẹ̀, bẹ̀rẹ̀ sí ní bọ̀.
Kick.
Ó yá, ó yá, máa bọ̀.
Kick very well. 1, 2.
Máa bọ̀, máa bọ̀ kíákíá.
Oh yeah, punch. 1, 2.
Ṣé oníranù tó wọ́n ṣe ní ìgbà fún ẹ nílé yìí?
Kick.
Bẹ̀rẹ̀ sí ní máa bọ̀.
1, 2. Don't push, don't push. Kick. 1, 2. Finish. Finish.